Mo kí gbogbo wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun lórúkọ Olúwa. Àdúrà mi fún wa ni wípé ìrìn àjò ọ̀sẹ̀ tuntun tá a wọ̀ yìí, ayọ̀ ló máa já sí fún wa. Mo ní àwọn àdúrà láti gbà pẹ̀lú wa nínú ọ̀sẹ̀ tuntun fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo dẹ̀ mú àdúrà yẹn láti inú ọ̀rọ̀ Ọlọ́run inú ìwé Jeremáyà orí 18 ẹsẹ̀ 18. Nígbà náà ni wọ́n wí pé, wá, ẹ jẹ́ kí a pinnu ìwà ibi sí Jeremáyà, nítorí òfin kì yóò ṣègbé lọ́wọ́ àlùfáà, tàbí ìgbìmọ̀ lọ́wọ́ ọlọ́gbọ́n, tàbí ọ̀rọ̀ lọ́wọ́ wòlíì. Ẹ wá, ẹ jẹ́ kí a fi ahọ́n wa lù ú, kí a má sì kíyèsí ohun kan nínú ọ̀rọ̀ rẹ̀. Ibi tí a kà yìí la ti rí ìgbìmọ̀ tí wọ́n kóra wọn papọ̀ lórí ọ̀rọ̀ wòlíì Jeremáyà. Kí nìdí ni wípé àwọn ènìyàn náà ni ó kọ Ọlọ́run sílẹ̀ tí ìbínú Ọlọ́run dẹ̀ fẹ́ wá sórí wọn. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn, Jeremáyà gẹ́gẹ́ bí wòlíì wọn ní àkókò náà, ó ṣìpẹ̀ fún wọn lọ́dọ̀ Olódùmarè wípé Olúwa, jọ̀ọ́ yí ìbínú rẹ kúrò lórí àwọn ènìyàn wọ̀nyí. Nígbà tí Olúwa yí ìbínú yẹn tán kúrò lórí wọn, ìgbà náà ni àwọn èèyàn yẹn ronú wípé kí làwọn lè fi san oore fún Jeremáyà. Òun ni wípé kí wọ́n pinnu ìwà ibi sí i. Mo sọ tẹ́lẹ̀ sí wa lórúkọ Olúwa, bí ẹ ṣe ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, gbogbo àwọn tó ṣoore fún tó dúró láti fi ibi san fún ọ, agbára àti ìpinnu wọn lónìí, Ọlọ́run máa fagilé. Bíbélì wípé ní ẹsẹ̀ tí ó tẹ̀lé, ẹ gbọ́ bí àwọn èèyàn wọ̀nyí ṣe wí. Jeremáyà wá bá Ọlọ́run sọ̀rọ̀, ó ní kíyèsí mi Olúwa, kí o sì gbọ́ ohùn àwọn ènìyàn tí ń ni mí lára. A lè fi ibi san rere, nítorí wọ́n ti wa ihò fún ẹ̀mí mi. Rántí pé èmi ti dúró ní iwájú rẹ̀ láti sọ ohun rere nípa tiwọn àti láti yí ìbínú rẹ kúrò ní orí wọn. Mo pa á ní àṣẹ, gbogbo agbára, gbogbo májẹ̀mú tó ní ibi lọ́kàn sí ọ lọ́sẹ̀ yìí, agbára yẹn yí dànù, ìpinnu yẹn yí dànù, májẹ̀mú tí wọ́n nílò òdì sí ọ lórí ayé ẹ ó yí dànù. Gbogbo àwọn tó ń jẹun lábẹ́ rẹ tí wọ́n dẹ̀ dúró láti pọ́n ọ lójú, àwọn tó ń bọ́, àwọn tó ń ṣoore fún, àwọn tó ń sanwó iléèwé wọn, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ, àwọn tó ń gbé dìde tí wọ́n ronú ibi sí ọ lónìí, mo pa á ní àṣẹ, májẹ̀mú yẹn yí dànù lórí wọn, májẹ̀mú yẹn yí dànù lórí ọmọ ẹ, májẹ̀mú yẹn yí dànù lórí iṣẹ́ rẹ. Gbogbo àwọn tó ń fi ahọ́n lù ọ́ lórí ọmọ, lórí iṣẹ́ rẹ lónìí, májẹ̀mú yẹn yí dànù. Mo rán ẹ jáde lọ sínú ayé gẹ́gẹ́ bí ọdún ìṣèjú ọdún ojúrere láti ẹnu bàbá wa bíṣọ̀bù aláṣẹ ti dáọ́sìsì ti ìpínlẹ̀ yìí ni mo pa á láṣẹ, bó ṣe ń jáde lọ lọ́sẹ̀ yìí, ojúrere máa jáde sí ọ níbi iṣẹ́ tó ń ṣe, ojúrere máa jáde sí ọ lórí ọmọ tó bí, ojúrere máa jáde sí ọ lórí ilé rẹ, ojúrere máa jáde sí ọ. Ẹgbẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí nínú ìwé Ẹ́sọ́dù orí 11 ẹsẹ̀ 3, Bíbélì wí pé Olúwa sì fi ojú rere fún àwọn ènìyàn náà. Olúwa sì fi ojú rere fún àwọn ènìyàn náà ní ojú àwọn ará Íjíbítì. Pẹ̀lúpẹ̀lú Mósè ọkùnrin ni ó pọ̀ gidigidi ní ilẹ̀ Íjíbítì. Mo pa á ní àṣẹ, bó ṣe ń lọ lọ́sẹ̀ yìí, ojú rere máa jáde sí ọ. Màmá, ojú rere máa jáde sí ẹ. Bọ̀dá yẹn, ojú rere máa jáde sí ọ. Àǹtí yẹn, ojú rere máa jáde sí ọ. Gbogbo ogun tó dìde sí ọ lẹ́nu iṣẹ́ lọ́sẹ̀ yìí, Ọlọ́run máa fagilé. Wàá ṣàṣeyọrí. Mo rí ẹ lọ sínú ayé, lọ ṣàṣeyọrí. Pétérù wípé Olúwa, èmi ó ju àwọ̀ náà sódò nítorí ọ̀rọ̀ rẹ. Èmi pa àṣẹ, ojú rere tí wàá fi kó àkópọ̀ ayé ọ̀sẹ̀ yìí, ó máa jáde sí ọ. Wàá dẹ̀ ṣàṣeyọrí. Ibi ọ̀sẹ̀ yìí, eré dànù lọ́nà rẹ, bẹ́ẹ̀ ló máa rí. Ilé rẹ, iṣẹ́ rẹ, ọmọ rẹ, ohun èlò rẹ kò ní gbàbọ̀dì. Wàá dẹ̀ ṣàṣeyọrí, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Kristi Olúwa wa.